Ọba jẹ́ ó gbọ́. Ẹni tí ò gbọ́ ṣera rẹ̀ ló fò. Wèrè ní wèrè kọ́ ó ní bó ṣe jẹ́. Ilé ẹyẹ lèèyàn làkọ́lé rẹ̀.
Wèrè ọ̀sásá kò gbowó kò gbòbí àfóúnjẹ ṣá. Oyèbí ló pa á tó fi ya wèrè. Bóyá wọn fóúnjẹ ṣẹ́pẹ̀ fún ni. Àṣọlùtọ́ ni pé ẹyẹ lè yàn. Ẹni tó kú máa pàdé ẹni tó sọnù.
Ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sọsọ.
Lájà ló ń gbó. Kò mọ̀ wípé ẹyẹ lè yàn. Haúsá Sókótó yìí lẹ́nu gun.
Àgbògbòlọ̀jọ̀ tá a bá sọ̀rọ̀ tí ọgbà
kan. Ẹyẹ lè yàn. Sinimá ìkọjá àfẹnuròyìn. It is a fantastic story. Written and directed by Babatunde Ọlálékan Adumade. Scripted by Abiola Abiodun Lele. Produced by Jimoh Khalid. Moruf Ọláìwọlé Òjó Àjàmbàdàn ló coordinate yẹ. Packaged by Fúnmi Lásìgùn. Starring Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì. Moruf Ọláìwọlé Òjó Àjàmbàdàn. Aishat Lawal. Bobo B. Sisi Quadri. Jiro Lasco. Amina Tatairu. Olú Lásìgùn. Jimoh Khalid. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá tuntun yìí, Ẹyẹ lèèyàn. Subtitled in English. Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ lórí YouTube ní o. Tó bá jáde, àwọn òtún wò ní ẹgbà bẹ́ẹ̀.
Àti iná pásánà.
Ẹ alẹ́ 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 tá ń bímọ.
Àná ti gbúrò ẹyẹ.
Ẹyẹ ọ̀rẹ́ rẹ.
Àwọn rí ní ẹyẹ ń kọrin. Ó tún wá jẹ́ pé ń kọrin lọ́wọ́ ń bẹ̀ ni.
Ọlọkọrin lẹ́yẹ ń kọrin ni.
Bẹ́ẹ̀ni.
Normal, normal, she normal, she normal, baby. Okay. Oh. Oh.
Here you go.
Àṣàlẹ́rù ń wọ̀ ọ́ lọ.
Apásá ló ní kó máa sá. Bí wọ́n sá bí wọ́n sá, dandan báyìí ni kò jòkó àṣálù wọn.
Ẹyẹ lèèyàn, ẹyẹ lèèyàn, ìwòyí àná wà níbì kan. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni tí ò gbọ́ ṣera rẹ̀ ló fò. Wèrè ní wèrè kọ́ ó ní bó ṣe jẹ́. Ilé ẹyẹ lèèyàn làkọ́lé rẹ̀.
Wèrè ọ̀sásá kò gbowó kò gbòbí àfóúnjẹ ṣá. Oyèbí ló pa á tó fi ya wèrè. Bóyá wọn fóúnjẹ ṣẹ́pẹ̀ fún ni. Àṣọlùtọ́ ni pé ẹyẹ lè yàn. Ẹni tó kú máa pàdé ẹni tó sọnù.
Ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sọsọ.
Lájà ló ń gbó. Kò mọ̀ wípé ẹyẹ lè yàn. Haúsá Sókótó yìí lẹ́nu gun.
Àgbògbòlọ̀jọ̀ tá a bá sọ̀rọ̀ tí ọgbà
kan. Ẹyẹ lè yàn. Sinimá ìkọjá àfẹnuròyìn. It is a fantastic story. Written and directed by Babatunde Ọlálékan Adumade. Scripted by Abiola Abiodun Lele. Produced by Jimoh Khalid. Moruf Ọláìwọlé Òjó Àjàmbàdàn ló coordinate yẹ. Packaged by Fúnmi Lásìgùn. Starring Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì. Moruf Ọláìwọlé Òjó Àjàmbàdàn. Aishat Lawal. Bobo B. Sisi Quadri. Jiro Lasco. Amina Tatairu. Olú Lásìgùn. Jimoh Khalid. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá tuntun yìí, Ẹyẹ lèèyàn. Subtitled in English. Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ lórí YouTube ní o. Tó bá jáde, àwọn òtún wò ní ẹgbà bẹ́ẹ̀.
Àti iná pásánà.
Ẹ alẹ́ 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 tá ń bímọ.
Àná ti gbúrò ẹyẹ.
Ẹyẹ ọ̀rẹ́ rẹ.
Àwọn rí ní ẹyẹ ń kọrin. Ó tún wá jẹ́ pé ń kọrin lọ́wọ́ ń bẹ̀ ni.
Ọlọkọrin lẹ́yẹ ń kọrin ni.
Bẹ́ẹ̀ni.